Hello, ọmọ dáadáa. Ṣé o ti ṣetán láti kọ́ ẹ̀kọ́ Yorùbá pẹ̀lú mi lónìí? O ti ṣetán? Good. Sọ wípé mo ti ṣetán. Good job. Sọ wípé mo ti ṣetán. Good job. Ó túmọ̀ sí wípé òun sọ wípé I am ready. That means you're ready to learn. Ní òní, a fẹ́ kọ́ nípa àwọn nǹkan tí o lè bá mọ́mì àti dádì ṣe nínú ilé lójoojúmọ́. Ó dára gẹ́gẹ́ bí ọmọ láti ran àwọn òbí wa lọ́wọ́. Ó dára. Sọ wípé ó dára. It is good to assist our parents around the house every day. Sọ wípé ó dára. Good job. Sọ wípé mo máa ran òbí mi lọ́wọ́ lójoojúmọ́. Good. That means I will help my parents every day. Ohun àkọ́kọ́ tí o lè ran àwọn òbí ẹ lọ́wọ́ láti ṣe òun ni láti to tábìlì nígbà tí ẹ bá fẹ́ jẹun. That means you can help them set the table when it's time to eat. O lè ran àwọn òbí ẹ lọ́wọ́ láti to tábìlì, o lè bá wọn to abọ́, ṣíbí, oríṣiríṣi nǹkan àti oúnjẹ tẹ ní láti jẹ, o lè ràn wọ́n lọ́wọ́ láti tò wọ́n sí orí tábìlì nígbà tí ẹ bá fẹ́ jẹ oúnjẹ. Sọ wípé tábìlì. Good. Tábìlì túmọ̀ sí table. Ká sọ lẹ́ẹ̀kan sí. Tábìlì. Good. Nígbà tí a bá fẹ́ jẹun, sọ wípé jẹ oúnjẹ. That means eat food. Jẹ oúnjẹ. Good. Ohun ìkejì tí a lè ran àwọn òbí wa lọ́wọ́ láti ṣe òun ni láti pa tábìlì mọ́ lẹ́yìn tí a bá jẹun tán. When we are done eating, we can help them clear the table. Sọ wípé pa tábìlì mọ́. Pa tábìlì mọ́. A tún lè ran àwọn òbí wa lọ́wọ́ nípa fífọ abọ́. Abọ́ tí a bá fi jẹun, a lè ràn wọ́n lọ́wọ́ láti fọ abọ́ tí a ti fi jẹun. Sọ wípé abọ́. Good. Jẹ́ ká sọ lẹ́ẹ̀kan sí. Sọ wípé abọ́. Good job. Fọ abọ́ ó túmọ̀ sí wash the plates. Jẹ́ ká sọ gbogbo ẹ̀ papọ̀. Sọ wípé fọ abọ́. Good. Sọ wípé mo máa ran àwọn òbí mi lọ́wọ́ láti fọ abọ́. Mo fẹ́ kó ṣọwọ́ ẹ̀ báyìí. Fọ abọ́. Good job. A tún lè ran àwọn òbí wa lọ́wọ́ láti fọ aṣọ. A lè ràn wọ́n lọ́wọ́ nípa kíkó aṣọ sínú washing machine tàbí a lè ràn wọ́n lọ́wọ́ láti fi ọwọ́ wa fọ aṣọ. Aṣọ túmọ̀ sí cloth. Aṣọ òun ni a máa ń wọ̀ sí ara. A dẹ̀ nílò láti fọ aṣọ lójoojúmọ́. We need to wash our clothes every day. Sọ wípé fọ aṣọ. Good. Jẹ́ ká sọ lẹ́ẹ̀kan sí. Fọ aṣọ. Good job. Lẹ́yìn tí a bá fọ aṣọ tán, a nílò láti ká aṣọ. We need to fold the clothes. Lè ran àwọn òbí wa lọ́wọ́ láti ká aṣọ. Sọ wípé ká aṣọ. We can help them fold the clothes after they've been washed. Jẹ́ ká tún sọ lẹ́ẹ̀kan sí. Ká aṣọ. Good. A tún lè ran àwọn òbí wa lọ́wọ́ láti gbá ilẹ̀. Ojoojúmọ́ ni a nílò láti gbá ilẹ̀ kí àyíká wa bá lè wà ní mímọ́. Mo fẹ́ kó sọ tẹ̀lé mi. Gbá ilẹ̀. That means sweep the floor. So we can help our parents with sweeping the floor every day. Sọ wípé gbá ilẹ̀. Good job. A tún lè ran àwọn òbí wa lọ́wọ́ láti nu ilẹ̀. Nu ilẹ̀. Sọ tẹ̀lé mi. Nu ilẹ̀. Mop the floor. Jẹ́ ká sọ ní ẹ̀ẹ̀mejì sí. Sọ wípé nu ilẹ̀. Nu ilẹ̀. Good job. Mo mọ̀ wípé nǹkan púpọ̀ la lè ran àwọn òbí wa lọ́wọ́ láti ṣe ní ojoojúmọ́. Mo fẹ́ kí o rí wípé ò ń ran òbí rẹ lọ́wọ́ lójoojúmọ́. Ó dàbọ̀, a ó tún ríra ní ọjọ́ mìíràn.